Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tí ọwọ́jà ìkànnì yìí bá ń fẹ́ dé. Èyí nìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín láti kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Muhammadu Buhari ti buwọ́ lu ìyànsípò àwọn tí wọ́n jẹ́ akọ̀wé ìjọba bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari ti rawọ́ ẹ̀bẹ̀ sí orílẹ̀-èdè Ireland fún àtìlẹ́yìn ti ètò ààbò láàrin orílẹ̀-èdè yìí. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, igbákejì aláṣẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì Kamala Harris ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn obìnrin ní owó èyí tó tó bílíọ̀nù 1 owó dọ́là gẹ́gẹ́ bí owó ìrànwọ́ àti owó ìdàgbàsókè lẹ́nu okòwò wọn. Lábẹ́ ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ Inter Milan ti rọ̀jò ìyìn sórí agbábọ́ọ̀lù atamátàsé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dábí ẹdun fún ikọ̀ Napoli nínú ìdíje Serie A ní ọdún yìí. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, àmọ́ ṣáájú ohun gbogbo, ó kọ́ mi ní Adéolú Damilọ́lá Josephs. Aláṣẹ Muhammadu Buhari ti yan àwọn akọ̀wé àgbà tuntun mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Olórí àwọn òṣìṣẹ́ àpapọ̀, Ọ̀mọ̀wé Fọláṣadé Yẹmí Ẹ̀sán, ló jẹ́ kí èyí di mímọ̀ nílùú Àbújá wípé èyí ṣẹlẹ̀ lẹ́yìn àgbéyẹ̀wò wọn fínífíní. Lára wọn ni Mahmood Adam Kambari láti ìpínlẹ̀ Borno, Esuabana Nko Asaye láti ìpínlẹ̀ Cross River, Lamuwa Adamu Ibrahim láti ìpínlẹ̀ Gombe, Yakubu Adam Kufar láti ìpínlẹ̀ Kano, Ọlọ́runtọ́lá Ọlọ́run Olúfẹ́mi Michael láti ìpínlẹ̀ Ògùn, Richard P. Filangwa láti ìpínlẹ̀ Taraba. Ọjọ́ tí wọn yóò búra fún wọn ni wọn yóò kéde rẹ̀ láìpẹ́. Alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá ti sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún àjọṣepọ̀ láàrin orílẹ̀-èdè Ireland àti orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ààbò àárín orílẹ̀-èdè méjèèjì. Ọ̀rọ̀ yìí ló fi léde láti ẹnu agbẹnusọ rẹ̀ Àfọ̀njá Ajíbọ́lá lánàá Ọjọ́rùú nílùú Àbújá. Alákòóso náà bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ yìí lákòókò tí ó ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ìgbà tí aṣojú orílẹ̀-èdè Ireland eléyìí tó wá sórílẹ̀-èdè Nàìjíríà, Peter Ryan, tó lọ ṣe àbẹ̀wò sí i nílùú Àbújá. Arẹ́gbẹ́ṣọlá sọ wípé nítorí ìfẹ́ iléeṣẹ́ rẹ̀ láti lè mú kí ètò ààbò orílẹ̀-èdè yìí túbọ̀ gbópọn, òun ni àwọn ṣe gbé ìgbésẹ̀ náà kí àwọn òṣìṣẹ́ aláàbò kí wọ́n lè gba ìdánilẹ́kọ̀ọ́ èyí tó jíire. Gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ti sọ fún gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Siminalayi Fubara, wípé kí ó fi gbogbo iṣẹ́ àkànṣe tí òun ti ṣe sílẹ̀ hàn àjọ èyí tó ń rí sí ìwà àjẹbánu àti ìṣòwò mọ̀kùmọ̀kù bí wọ́n bá wá láti ṣe ìwádìí nípa òun. Gómìnà náà látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ló sọ wípé kò sí ìdí kankan fún òun láti bẹ̀rù àjọ EFCC bí wọ́n bá wá láti ṣèwádìí ìṣèjọba èyí tí òun fẹ́ gbé sílẹ̀. Wike, tí ọdún kẹjọ rẹ̀ yóò parí ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí, ń ló fi léde lánàá lákòókò tó ń ṣe ojú ọ̀nà ìjọba Obio àti Akpor ní ìpínlẹ̀ rẹ̀. Ó ní ọ̀pọ̀ ìdùnnú ni òun ní láti kúrò ní ipò pẹ̀lú ìbàlẹ̀ ọkàn. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ látinú fọ́nrán rẹ̀.
Agreement. Today, let me say clearly, I'm happy. I'm leaving office fulfilled. I'm leaving office my shoulders high. I'm leaving office and leaving office very, very well. I'm not leaving office to run away so that EFCC will not come. I'm leaving office and I will stay here. I'm not going anywhere. When the EFCC comes, go and show them all the projects. So I'm happy. Everything I've asked from God, He has done for me. This period, I say, God, make it possible for us to have a Southern president. God did it for us. I said, God, make it possible for me to have a successor. And God made it possible. So what am I looking for again? God has answered all my prayers. And lastly, I said, God, allow me to fulfill promises I've made in terms of delivery of projects. And I can say with good authority, I have fulfilled the promises I have made. So I can go home proud. And all of you who are from Apra, you should go home and be proud that your son did not embarrass you. Go
Alága àjọ tó ń gba àwọn ẹgbẹ́ òṣèlú nímọ̀ràn IPAC, Alhaji Yabagi Sani, ti rọ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti fi òfin gbé àwọn tí wọ́n ń gbèrò ìjọba fìdíhẹ́. Orí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan ń ló ti sọ èyí lónìí.
Ẹ rántí wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti kéde tẹ́lẹ̀ pé àwọn kànrin olóṣèlú kan ti ń gbèrò láti ṣètò ìjọba fìdíhẹ́ ní orílẹ̀-èdè yìí, tí wọ́n sì ti gba ọ̀pọ̀ àṣẹ láti ilé ẹjọ́ kí wọ́n lè fìdí ìgbìmọ̀ ìṣèjọba múlẹ̀ ní ìpele ìjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀ tó fi mọ́ àwọn ilégbìmọ̀ aṣòfin káàkiri. Fún ìdí èyí, Sanni sọ wípé bí wọ́n bá mọ̀ wípé àwọn kan ń gbé ìgbésẹ̀ láti lè ṣe àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n sì ti kẹ́fí pé àwọn kan náà tún ti ń lọ dárúgúdù sílẹ̀ láti ba ìṣèjọba àwarawa jẹ́, ó yẹ kí wọ́n fi òfin gbé wọn ní wàràǹṣeṣà kí gbogbo nǹkan kó lè lọ létòlétò. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ àwọn yàrá àyẹ̀wò ìmọ̀ sáyẹ́ǹsì lórílẹ̀‐èdè yìí láti lè mú kí iṣẹ́ wọn mú yányán. Onímọ̀ ìṣègùn ìbò Tosan Erabo ń ló jẹ́ kí èyí di mímọ̀. Ẹni tó jẹ́ akọ̀wé ìforúkọsílẹ̀ fún àwọn ibùdó àyẹ̀wò náà ń ló jẹ́ kí èyí di mímọ̀ nílùú Àbújá níbi ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka iṣẹ́ ọ̀hún papọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́, èyí tí ọ̀jọ̀gbọ́n Effiong Akpan ti láti ilé ẹ̀kọ́ fásitì ti ìlú Calabar tó darí rẹ̀. Ó ké sí àwọn tí ọ̀rọ̀ ọ̀hún kàn láti má ṣe jẹ́ kí àǹfààní ọ̀hún fò wọ́n ru kí wọ́n lè ṣe iṣẹ́ wọn dójú àmì. Dókítà Erabo ṣàlàyé wípé ìforúkọsílẹ̀ náà yóò jẹ́ kí iṣẹ́ wọn túbọ̀ dájú, ìsọfúnni tó péye nípa àwọn òṣìṣẹ́ wọn yóò sì wà nílẹ̀ ní sànkíọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé ilé ẹ̀kọ́ Chrisland tó wà ní Ọ̀pẹ́bì lọ síwájú ilé ẹjọ́ ọ̀gá àgbà wọn, igbákejì rẹ̀ àti àwọn òṣìṣẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ikú ọ̀kan lára akẹ́kọ̀ọ́ wọn, ẹni ọdún 12, Whitney Adéníran. Adájọ́ Oyíndàmọ́lá Ọ̀gẹ́là ti ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó ní ó ń gbọ́ ẹjọ́ wọn. Orúkọ àwọn tí wọ́n sì gbé lọ síwájú rẹ̀ ní Adémóyè Adéwálé, Kúkú Fatai, arábìnrin Belinda Amao, Nwatu Ugochi àti ilé ẹ̀kọ́ ọ̀hún fúnra rẹ̀ lórí ẹ̀sùn méjì: àkọ́kọ́, ìwà àìbìkítà àti ìkejì, ìṣekúpani. Nígbà tí wọ́n ń bẹ̀ níwájú adájọ́ tí wọ́n sì dúró gbágbágbá, ọ̀gá àgbà wọn, arábìnrin Belinda Amao, bú sẹ́kún lákòókò tí adájọ́ ń pinnu lórí sísún ìgbẹ́jọ́ ọ̀hún díwájú títí di àkókò míì tí wọ́n ó kéde láìpẹ́. Àwọn afurasí darandaran ní ìròyìn ti fi léde wípé wọ́n ya wọ àwọn ilé ẹ̀kọ́ girama mélòó kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì ṣe ìpalára fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́. Ilé ẹ̀kọ́ alárọ̀pọ̀ ńlá èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire òun ni wọ́n kọlù ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tó jáde láti ẹnu ẹni tó ṣojú rẹ̀. Ó ní àwọn darandaran náà tó 20 níye tí wọ́n sì da ẹran wọnú ilé ẹ̀kọ́ ọ̀hún. Lára àwọn tí wọ́n farapa òun ni ọ̀gbẹ́ni Paul Ọlábọ̀dé tí ó fi ara gba idà àti àdá èyí tí ń bẹ lọ́wọ́ àwọn darandaran ọ̀hún, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n gba àpá lára láti ọwọ́ àti ẹsẹ̀ tó di pé apá kan ẹsẹ̀ náà kán. Ní kété lẹ́yìn àdúrà òwúrọ̀ lórí ìlà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà níbẹ̀, òun ni àwọn ẹran ọ̀hún tí wọ́n ya wọlé láti lọ sí inú oko tí àwọn akẹ́kọ̀ọ́ ti gbìyànjú láti ṣiṣẹ́ tí wọ́n sì jẹ gbogbo èrè oko bẹ́ẹ̀ ní àjẹrun. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, tó yẹ kó fìdí rẹ̀ múlẹ̀ kí wọ́n sì gba ìpè látọ̀dọ̀ rẹ̀, òun ni wọ́n pè títí tí wọn ò sì rí i láǹfààní láti kàn sí láti lè gba kúlẹ̀kúlẹ̀ gbogbo ọ̀rọ̀ ọ̀hún. Iná sọlẹ̀ sínú ọjà Olówú ní ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọkọ̀ láàárọ̀ yìí. Lára àwọn ilé ìtajà tí iná mú òun ni wọ́n ti ń ta ẹ̀rọ amúlétutù, ẹ̀yà ara ọkọ̀, ẹ̀yà ara ọ̀kadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ohun tí ó sì jóná náà tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù. Síbẹ̀ àwọn òṣìṣẹ́ panápaná ti ìpínlẹ̀ Èkó ni wọ́n gbìyànjú láti paná ọ̀hún. Bí nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn ní ọjà Akéré eléyìí tí wọ́n ń sọ wípé wọ́n ti ń ta ẹ̀yà ara ọkọ̀ tí ó wà ní ojú ọ̀nà Kirikiri Olódì Àpápá ní Àjẹgúnlẹ̀ tí òun náà gba iná sẹ́yìn kó tó di pé eléyìí náà wáyé. Ìròyìn ilẹ̀ òkèèrè. Igbákejì aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Kamala Harris ti kéde wípé àwọn yóò fi owó tó ju bílíọ̀nù 1 dọ́là sílẹ̀ fún ètò ìrónilágbára fún àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀. Harris ń ló ṣíṣọ lójú èyí ní àná lópin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè mẹ́ta àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀. Nígbà tó wà lórílẹ̀-èdè Ghana ń ló ti sọ èyí kó tó di pé ó lọ sí orílẹ̀-èdè Tanzania tòun Zambia. Ìrìn àjò náà ń ló bẹ̀rẹ̀ pẹ̀lú ìpàdé tí aláṣẹ Joe Biden ṣe ní oṣù kejìlá ní ìlú Washington pẹ̀lú àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, níbi tí wọ́n ti ń gbèrò láti mú ìmúdọ́gba bá ipa tí orílẹ̀-èdè China tòun Russia ti kó nílẹ̀ adúláwọ̀. Ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ Inter Milan Danilo D'Ambrosio Ló ti ṣàpèjúwe Victor Osimhen gẹ́gẹ́ bí atamátàsé tó yà lára ọ̀tọ̀. Osimhen ló ti ń fakọyọ gẹ́gẹ́ bí atamátàsé tó gá yàtà fún ikọ̀ Napoli, pẹ̀lú bí ẹni ọdún 24 ọ̀hún tí ó ti ṣe ní àwọn ní ìgbà 25, 25 goals, nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 29, 29 matches, nínú gbogbo ìdíje. Ọ̀pọ̀ ènìyàn ló ti ń rọ̀jò ìyìn lé Osimhen lórí, tí Dean Ambrose tí òun fúnra rẹ̀ sì sọ wípé fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn, ẹ̀rù gbọ́dọ̀ máa bà wọ́n nígbà tí wọ́n bá rí atamátàsí ọ̀hún tí jìnnìjìnnì bá mú wọn tí yóò fi kojú wọn láti lọ mi àwọn. Ikọ̀ Napoli ti ní àpapọ̀ àmì 71, 71 points, nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 27, 27 matches, ní sáà tí a wà yìí. Èyí ló pin ìròyìn àgbáyé tó ti dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Ṣáájú kí a tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yín wípé aláṣẹ Muhammadu Buhari ti buwọ́lu ìyànsípò àwọn akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀. Bákan náà, ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí orílẹ̀-èdè Ireland láti lè ṣe àtìlẹ́yìn fún ètò ààbò láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, a ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé igbákejì aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Kamala Harris òun ló ti sọ wípé ètò ìrónilágbára fún àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀ yóò ná àwọn ní owó tó ju bílíọ̀nù 1 dọ́là lọ láti lè ná lórí rẹ̀. Lábẹ́ ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ Inter Milan ti rọ̀jò èyìn sórí atamátàsé fún ikọ̀ Napoli Victor Osimhen fún ipa èyí tó ń kó lórí pápá bí ó ṣe ń ta bí èlègbé. A ò ní rí jù báyìí lọ láti kàn ní BGI TV. Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi. Ẹ kú dédé àkókò yìí, ẹ mọ̀ yáṣẹ́ jẹ́ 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 o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.